Mohbad ò ń ṣe òkú àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta, kì í ṣe ẹ̀kẹrin tí mo máa ní gbólóhùn pẹ̀lú.
Tá a bá yín sọ̀rọ̀.
Nǹkan yẹn ò já wa lójú, ìyẹn kéré nù tó wà nílẹ̀. Lèèyàn kan nǹkan kan gbá mi lẹ́yìn, mi ò rí èèyàn, mo wẹ̀yìn, mi ò rí èèyàn. Ló bá dá wọn ní ọya òrìrí. Ẹ́ mo wọnú ilé, gbogbo wọn wà ń bẹ, èmi nìkan mo dá dúró. Ó ní ọya òrìrí. Ó ní ìjọ mọ̀ pé alábàárà èèyàn méjì ni ẹ́, agbára tí mò ń wá wà lọ́wọ́ ẹ̀, ṣàánú mi. Ọ̀rẹ́ mi, gbogbo ohun tí ọmọ Mohbad yẹn béèrè lọ́wọ́ mi, ó lóun ò ní kí n jà fún òun. Ó lóun mọ̀ pé mo máa ń jà. Ó ní òun ò fẹ́ kí n jà fún òun. Ó ní because, ó ní nítorí pé ìjà tí wọ́n fẹ́ jà yẹn kì í ṣe ìjà òun ní gbogbo ayé máa dìde jà fún. Ó lóun ti kọsẹ̀ ìrìn àjò òun. Ó lóun ò ráyé lọ, òun ò ráyé gbé, òun ò sì rọ́run lọ. Ó ní ṣùgbọ́n ìrìn àjò òun sì kù ìkan tóun bá lè rí agbára ibojì forí tì sí.
Ẹnìkan tiẹ̀ ló kánjú ọ̀la ni pé ká ní ò bá sáré ni gbogbo àwọn tó lọ báyìí àwọn lẹ́kọ́ mọ bọ́.
In tó ṣe ń wá àforíjì nìyẹn. Gbogbo ohun tó dẹ̀ ń sọ ojú agbára ibojì òkú, agbára ibojì òkú, agbára ibojì òkú, agbára ibojì òkú ń bẹ, ó wà dáadáa, àwọn tó ní sì ní.
Ní Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá yìí náà.
Tọ́lọ́run ṣẹ̀dá. Lẹ́yìn ó ní kí n bá Àbú Ebẹ̀ sọ̀rọ̀. Ó gbé fóònù. Ah, àánú Àbú Ebẹ̀ ṣe mí. Gbogbo tó fi sọ̀rọ̀ pẹ̀lú omijé kún ló fi ń sọ̀rọ̀ sí mi.
Lórí ọ̀rọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ni, àánú ọmọkùnrin yẹn ṣe mí.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Olùṣekú ìná ti ní kì í jẹ́ kí owó kó tán o. Owó tí a bá ṣiṣẹ́ dáadáa kún òun náà ni ó máa ń lọ́ra lọ́wọ́ èèyàn. Ẹ̀mí owó ò sì lè gùn fún gbogbo èèyàn tó bá ń sùn lẹ̀. Èyí náà ni mo fi kì í káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Máa ní Oyinmomo lètò, ètò náà ní Oyinmomo láti lè ṣe AK Media Concepts Limited, níbi tí a ti ń dábí ẹrú tí a ti ń rọ̀ bí òwe. Lónìí, oríṣiríṣi náà ni àmútọ̀yìn wá. Tẹ́ bá ń gbọ́ Just Adétóun, orúkọ tó lágbára ni, orúkọ tí ó làmìlàkà dáadáa ni, níbi kí adá sọ̀rọ̀ tó lọ ní àárín àwùjọ, pàápàá ọ̀rọ̀ Mohbad. Èèyàn kan ní Mohbad wá bá òun ní ojú àlá, ó ló ń bá òun sọ̀rọ̀, ń bá òun rìn, bó ló ṣe jẹ́, gbogbo ẹ̀ pápátá ni wọ́n á gbé adébẹ̀ dáadáa. Ẹ̀mú kalẹ̀ tòwó, ẹ̀mú tọmọ, ẹ̀mú tí àpótí ṣe baálẹ̀ tọrọ. Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọ ọba ní sàárẹ̀ olú, ẹ̀kú kalẹ̀. Ìyá ẹ sọ ń pa wòlíì, iṣẹ́ wòlíì tí Ọlọ́run ń lò yín fún, bó tẹ̀ pé ẹ̀ tí pàtẹ ṣé ti ní ṣọ́ọ̀ṣì ṣá.
Mi ò, Olúwa rán mi níyẹn o.
Ọ̀rọ̀ Mohbad mà, kò sẹ́ni tí kò rí fídíò yẹn, kò sẹ́ni tí ọ̀rọ̀ òun ò ṣe lè mọ̀ nígbà tí ẹnìkan jáde tó ní Mohbad ń bá òun sọ̀rọ̀, àwọn jọ ń ṣe ìtàkùrọ̀sọ, báyìí ni kò wí, báyìí ni kò sọ, báyìí ni kò ṣe nǹkan, báyìí ni kò. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí yẹn bó ṣe wáyé? Àwọn kan jẹ́ ń pè lórúkọ kan ní abókù sọ̀rọ̀.
Abókù sọ̀rọ̀.
Bó ló ṣe wáyé ńgbà yẹn, báà lè yé débẹ̀?
Ṣe rí ọ̀rọ̀ Mohbad, ó gbomijé lójú mi tó pọ̀. N tí ọ̀rọ̀ Mohbad dẹ̀ ṣe gbomijé lójú mi tó pọ̀ ni pé ó tú mi láṣọ síta ni.
Now.
Ṣe rí
Àgbọ́yé.
Láti ìgbà tí mo ti wà ní kékeré ni àwọn ẹbí dádì mi, bàbá tó bí mi lọ́mọ, wọ́n ti dán mẹ́wàá àti ọ̀pọ̀lọpọ̀ wò láti wò ó pé Ìlànà ọmọ yìí, àwọn lè wá nǹkan ṣe sí wọn ò rí ṣe. Ní ọjọ́ kan, mo wà ní ibì kan, èèyàn kọ́kọ́ dédé pè mí ní, ó ní Ọya Òrìrì. Kí ló ń jẹ́ Ọya Òrìrì?
Ẹ̀yin ló pè bẹ́ẹ̀?
Èmi ló pè bẹ́ẹ̀. Àgbàlagbà. Àgbàlagbà, bàbá yẹn á ti kọjá 90. Sọ fún ìyá mi bẹ́ẹ̀.
Nǹkan tó rí.
Ibo ni ìyá mi.
Ẹ́?
Ibo ni mọ́mì mi. Ìyá tó bí mi lọ́mọ Ibo. Gbà tó dẹ̀ bí mi, arọ ni mí. Oore tẹ́ni tí yóò jẹ́ èèyàn tí yóò ṣe nǹkan kan tó ṣe fún mi, tó ṣe fún ìyá mi, ló jẹ́ kí n dẹni tó ń rìn lénìí. N tí owó ò ṣe jọ mí lójú nìyẹn, torí àwọn nǹkan míì wà, owó, àwọn èèyàn gbàgbọ́ pé owó lè ṣe é. Ìdílé tí mo dẹ̀ ti jáde, burúkú owó, ṣẹ̀kẹ̀rẹ̀ owó náà fi bí àwa. Ṣùgbọ́n a ti rí ibi tí owó tó ti ṣẹ̀sín
Tí ò wúlò rárá.
Ó ti ṣẹ̀sín àlàáfíà, kò jẹ́ kówó jọ àwa yìí lójú. Bàbá mi ṣe ìwádìí púpọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ mi. Tí n bá dẹ̀ ti jáde bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì á pè mí ní Deborah, ẹlòmíì á pè mí ní Ọya Òrìrì. Ṣùgbọ́n mo mọ̀ pé wòlíì ni mí, mo ti mọ̀ yẹn, mo ti rí. Nígbà tí mo lọ fún birthday mi, mo release orin mi Calvary ní September 11, birthday mi tí mo dẹ̀ ti máa ń ṣe lọ́dọọdún. Mo wá travel, mo lọ lóyìnbó, mo wà ní Sweden, àwọnú adé Belgium, mo dúró sí ìta ni mo rí èèyàn tó gbá mi lẹ́yìn. Lèèyàn kan, nǹkan kan gbá mi lẹ́yìn. Mi ò rí èèyàn, mo wẹ̀yìn, mi ò rí èèyàn. Ló bá dá wọn ní Ọya Òrìrì. Ẹ́ Again, nílùú òyìnbó, níta ni àdé à ń ṣe gbogbo ìgbésẹ̀ tá a fẹ́ fi ṣọjọ́ ìbí ọkọ ẹ̀gbọ́n mi.
Orúkọ yẹn again.
Mo wọnú ilé, gbogbo wọn wà ń bẹ, èmi nìkan mo dá dúró. Ó ní Ọya Òrìrì. Ó ní ìjọ mọ̀ pé alábàárà èèyàn méjì ni ẹ́. Ó ní ìjọ mọ̀, ó tún sọ, ó ní ìjọ mọ̀ pé alábàárà èèyàn méjì ni ẹ́. Agbára tí mò ń wá wà lọ́wọ́ ẹ̀, ṣàánú mi. Ó rẹ̀ mí, ó rẹ̀ mí tomi tara. Orí wa, orí kan tiẹ̀ wá ń fọ́ mi gbogbo ìgbà yẹn, mi ò mọ̀ pé mo fẹ́ lálejò ni. Orí yẹn sán mi gan. Àwọn tó wá láti Amẹ́ríkà gan kó oríṣiríṣi oògùn fún pé kí n ṣáà máa lọ. Ṣùgbọ́n mo wá farabalẹ̀. Ibi tí Mohbad ti dé sí ọ̀dọ̀ mi nìyẹn. Ó jókòó. Ẹ mọ̀ kéèyàn lóṣù tí yàn.
Ṣé òun náà ló pè ní Ọya Òrìrì?
Òun ni o.
Àwòrán lẹ rí ni àbí fìrífìrí ẹ̀?
Mo gbọ́ kedere. Tó wà dé ní alẹ́, mo wọnú àdúrà. Mo wá gbọ́ lẹ́kọ̀ọ́ pé èèyàn kan kú tó ń jẹ́ Mohbad. Gbogbo wàhálà tèmi ń ṣe September 11, 12.
Ẹ̀yin ò tiẹ̀ gbọ́ rí, ẹ̀ mọ́rí tẹ́lẹ̀, ẹ̀ gbórin ẹ̀ rí.
Èmi ń ṣe promotion orin mi lọ. So wọ́n sọ pé Mohbad kú o, tá à ń rí ẹ dáwọ́ dúró o, wọn lọ́mọdé kú o, ẹ má ṣe nǹkan kan mọ́ o. Bí tá ti kò sí nìyẹn o. Kí n gé kéré. Mo wá pe àwọn àgbà wòlíì àti pásítọ̀ lórí òkè. Ẹ jọ̀ọ́ o, mo mọ kinní yìí o, ṣùgbọ́n ní ìpele tí mo dé yìí, mo fẹ́ kẹ́ nà tán fún mi, kẹ́ sọ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ fún mi. Bàbá Adéyẹyè máa dá mi lóhùn. Ó láti yánú ẹ̀ fún yín màmá. Ó láò kò sọ̀tọ̀ fún yín ni. Ó ní nǹkan tó pè yín kò parọ́.
Ọya Òrìrì.
Ó ní orúkọ tó pè yín, ó ní kò parọ́. Ó lẹ́yìn lẹ́ ń fara pamọ́. Ó ní bọ̀tí bólúwa ṣe dá yín nìyẹn. Àwa kò sí níta lè ṣe sí i. Gbogbo ohun tó dẹ̀ ń sọ ojú agbára ibojì òkú, agbára ibojì òkú, agbára ibojì òkú.
Mohbad ò ń ṣe òkú àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta, kì í ṣe ẹ̀kẹrin tí mo máa ní gbólóhùn pẹ̀lú.
Tá a bá yín sọ̀rọ̀.
Nǹkan yẹn ò já wa lójú, ìyẹn kéré nù tó wà nílẹ̀. Ṣùgbọ́n tó gbomi jẹ́ lójú mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni pé mo fi ara mi pamọ́ lọ́pọ̀lọpọ̀. Mi ì sì ń lo agbára, mi ì sì ń dán agbára wò. Ṣùgbọ́n bí mo bá jókòó sí, bó o bá tọ́ mi, màá fi hàn ẹ́ pé májẹ̀mú ń bẹ o, èdìdì sì wà lọ́wọ́ mi. Ọmọkùnrin yẹn rojọ́, mo ní láti wá sí, mo wá pé Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì.
Kábíyèsí o, kábíyèsí o.
Nítorí pé mo fẹ́ràn Ọọ̀ni púpọ̀, mo sì máa ń dúpẹ́ pé wọn ò fi ipò mi ní mi lára. Wọ́n ti bá mi sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo dẹ̀ ti sọ fún wọn pé kábíyèsí sá, mi ò ní ju pé kí n lọ orí òkè kí n gbàdúrà. Lẹ́yìn yẹn, gbogbo ohun tí ó bá jẹ́ tó so mọ́ mi, ẹ yá fi ẹ mójú kúrò ńbẹ̀.
Kí náà bá yín sọ?
Wọ́n máa ń sọ ni pé kí n wá sífẹ̀. Ó yẹ, wọ́n máa ń sọ pé ẹ tí n bá sọ ní English, kábíyèsí ní "You are a deity in the palace."
Wọ́n tiẹ̀ máa ń sọ pé àwọn kan ti ń gbé kiri pé àpé à bóyá ìjọsà yóò náà fẹ́fẹ́ Ọọ̀ni ni.
Ah, bàbá mi, kábíyèsí sá.
Kábíyèsí o.
Mi ò tó bẹ́ẹ̀, ọ̀nà jìn.
Ṣùgbọ́n àwọn náà ní ibi òòṣà.
Wọ́n ti jẹ́ kí n mọ̀ pé òòṣà ni mí nínú ààfin.
Nílé Ifẹ̀ lọ́hùn.
Nílé Ifẹ̀ lọ́hùn. Kábíyèsí òkè pààrọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àgbà ìyá Ifẹ̀ wọ́n ti yọ sí mi dáadáa. Wọ́n ti wá bá mi lóru lọ́sàn-án. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé mi ì tí ì ṣetán bí ti wà yìí.
Ìyàwó, ẹ má bínú, ọmọ olúwo gan ni?
Ìlíṣàn Rẹ́mọ.
Rẹ́mọ ń bí ni.
Ọmọ Ọ̀túnba Látayọ̀ Ṣòkò Àdìmúlà of Ifẹ̀ ni mí. Mi ì tí ì ṣètò ètò Olúwa gbé fún mi bí mi ì tí ì yanjú.
Òòṣà ogun ló ń bọ́ ní Rẹ́mọ?
Èmi ò mọ̀ o. Mi ò Mi ò béèrè, mi ò sì wádìí.
Ẹ sì wádìí, ẹ béèrè? Bó wàá ní Ọya ṣe wọlé? Torí òòṣà Lọ́yà nílẹ̀ Yorùbá.
Ṣọ́ọ̀ṣì ni bàbá mi lọ. Ṣọ́ọ̀ṣì ni bàbá mi lọ, ṣọ́ọ̀ṣì kẹ̀ ni ìyá mi mú mi lọ. Ìlànà táwọn òbí mi fi mí sí ni mo tọ̀, mo sì tún ìrìn àjò mi kọ. Wọn rán wọn bí mi sí CAC. Èmi ni mo wá nígbà tí ìpọ́njú ayé dé, tí ogun ayé sọ̀kalẹ̀. Olúwa ló tì mí. Níjọ́ náà lọ, a máa ń lọ sí program bàbá kan ní ibi MITV bí yìí, Adémọyìn àbí mi ò mọ̀, CAC pastor.
Nínú ọgbà yẹn àbí?
Nínú ọgbà ní ojú títì bí yìí. Prayer máa ń ṣe bàbá yẹn, ó ní irun ẹ̀ pọ̀ báyìí. Ibẹ̀ lolúwa ti sọ fún mi pé kí n gba ẹ̀fọn alààyè lọ. Mi ò mọ ibi tó ń jẹ́ ẹ̀fọn. Mo wá pe àwọn driver tó máa ń wà ní taxi park yẹn. Mo ní sọ́n mọ ibi tó ń jẹ́ bá wọn ní ìkan lòun mọ̀. Mo ní ẹ mú mi débẹ̀.
Lọ́jọ́ náà?
Lọ́dún náà lọ́hùn, ibi tí mo gbà dé CAC nìyẹn. Mo dẹ̀ máa ń wà ńbẹ̀ ńgbà mi, odindi ọdún kan oṣù mo lè wà ńbẹ̀.
Lórí òkè ọdún kan?
Mi ò ní nǹkan kan ṣe mọ́.
Business wa ń kọ́?
Àwọn ọmọ mi wà lọ́dọ̀ ìyá mi, Olúwa lá bọ́ mi, business wà ńbẹ̀. So gbogbo ohun tí ọmọ Mohbad yẹn béèrè lọ́wọ́ mi, ó lóun ò ní kí n jà fún òun. Ó lóun mọ̀ pé mo máa ń jà. Ó ní òun ò fẹ́ kí n jà fún òun. Ó ní because, ó ní nítorí pé ìjà tí wọ́n fẹ́ jà yẹn kì í ṣe ìjà òun ní gbogbo ayé máa dìde jà fún. Ó lóun ti kọsẹ̀ ìrìn àjò òun. Ó lóun ò ráyé lọ, òun ò ráyé gbé, òun ò sì rọ́run lọ. Ó ní ṣùgbọ́n ìrìn àjò òun sì kù ìkan tóun bá lè rí agbára ibojì forí tì sí. Kò yé mi. Ó ní àdúrà nìkan ni kí n kò ní káwọn èèyàn gbà fún òun. Ó ní tá bá lè sowọ́pọ̀ gba àdúrà fún òun, ó lóun mọ̀ pé òun á padà lọ sí ibi kejì tólúwa fẹ́ kóun lọ. Ní bá bẹ̀rẹ̀ sí ní ló sọ orúkọ àwọn kan fún mi. Ó ní kí n bá òun bá wọn sọ̀rọ̀.
Tí mo pe ẹni àkọ́kọ́ báyìí, ẹni ẹ ìyá wa ló rán mi sí yín báyìí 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 báyìí. Ó bá mi, ó bú sẹ́kún, ó bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ẹni náà?
Bẹ́ẹ̀ ni.
Olórin àbí àbíbò ní àbí oní tíátà?
Ah, kì í ṣe oní tíátà, ó wà lórílẹ̀‐èdè wa yìí. Lẹ́yìn ó ní kí n bá Àbú Ebẹ̀ sọ̀rọ̀. Ó gbé fóònù. Ah, àánú Àbú Ebẹ̀ ṣe mí. Gbogbo tó fi sọ̀rọ̀ pẹ̀lú omijé kún ló fi ń sọ̀rọ̀ sí mi.
Lórí ọ̀rọ̀ Mohbad?
Bẹ́ẹ̀ ni, àánú ọmọkùnrin yẹn ṣe mí. Mo bá àwọn ọ̀pọ̀lọpọ̀ tó rán mi sí sọ̀rọ̀ bẹ́ẹ̀. A ò lórí ọ̀fẹ́.
Yá wa, àwọn tó ní kẹ́ ẹ bá sọ̀rọ̀ yìí, kí ló fẹ́ gan lọ́wọ́ wọn?
Ó ní wọ́n mọ nǹkan méjì mẹ́ta. Nígbà tó máa ní kí n bá Àbú Ebẹ̀ sọ, ó ní kí n bóun dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ló gbìyànjú fóun gan. Ó lẹ́ni tóun fi ara tọ́, tóun ṣàyàdé, ó ló tutọ́ sí òun lójú. Ó ló fojú òun gbolẹ̀. Ó láyà òun sán, ọkàn òun sán, ìfẹ́ sán lójú òun. Ṣẹ́rí, a ò lórí ọ̀fẹ́ láti máa bá òkú sọ̀rọ̀, ṣùgbọ́n tán bá sọ̀rọ̀, àtẹ́tí à gbọ́ wọn dáadáa o. À gbọ́ wọn dáadáa.
Ṣùgbọ́n èlé máa ṣe ní bí àṣejọ ń sọ yìí.
Irọ́, Olúwa ò fẹ́ bẹ́ẹ̀.
Kí ló wá sọ pa Sam Larry, Naira Marley àti Wùnmí tó jẹ́ ìyàwó?
Ṣẹ́rí, mo ti mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Iṣẹ́ tó rán mi mo jẹ. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ kéèyàn kankan máa sọ fún yín pé ó yọ sóhun mọ́. Ṣe rí, nígbà tí mo dé Nàìjíríà, mo lọ sí orí òkè bàbá Oyèlámì. Mo ṣe live video. Ó ti ní ká gbàdúrà, èmi ní kọ́kọ́, gbogbo wa, bàbá fẹ́ràn òun, ká gbàdúrà fóun. Mo dẹ̀ ṣe live video tọ̀. Kí n tó débẹ̀, Olúwa bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. Mo wá fi comment kan sórí. Mo ní ibi ayé fojú sí, ọ̀nà ògbàbẹ̀. Mo ní ṣùgbọ́n mò ń padà bọ̀, màá sọ̀rọ̀ fún yín. Ṣé rí, bí mo bá sọ̀rọ̀, bí Olúwa bá sọ̀rọ̀ fún mi, kò sí nǹkan tó máa yẹ o. Nígbà tí ọmọ Davido máa kú, mo rí òkú ẹ̀. Mo lọ night vigil, mo lọ ministration program kan ní Ìkòròdú. Mo délé ní ìdájí, mo mórílé bẹ́ẹ̀dì báyìí, mo sùn, mo tají, mo ní yé, òkú ire. Ọkọ mi ní kí ló ṣẹlẹ̀? Mi ò lè kẹ́mi ẹ̀ sókè. Ilẹ̀ mọ́ báyìí, mi ń lálàá o, àlá yàtọ̀ sí ìran o. Ṣe rí Akérédolú, governor
Ondo.
Orí òkè Ẹ̀fún Àlàyé lolúwa ti kọ́kọ́ bá mi sọ ọ̀rọ̀ ẹ̀ tí mo sọ fún wọn.
Ẹ sọ fún governor?
Mi ò, èmi wá àyàn o.
Bó lè ṣe à ń communicate pẹ̀lú ẹni
Máa sọ fún àwọn tó wà ń sàkání mi, mánéjà mi mo lè sọ fún. Ńgbà lọ Dubai, tèmi àtàtórí ṣe lọ Dubai, mo sọ fún mánéjà, mo ní a ní ṣeré ń bí o, àti fowó iyebíye ra ticket. Mo ní ṣùgbọ́n a ní ṣeré ń bí o. Ah, ó ní màmú mi, ẹ má sọ bẹ́ẹ̀. Àmúnitólúwa ti sọ. Wọ́n mú mi lọ bí wọ́n ti ra jàlámí àti gbogbo nǹkan tá a máa wọ̀ lọ. Sọ fún wa pé ọba kan ti kú o, gbogbo ètò tán bá fẹ́ ṣe ní ilẹ̀ Dubai ń bí kan tilẹ̀kùn gbogbo. Mánéjà mi wá pé àwọn tó mú wa wá pé àǹtí ti sọ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ yóò ṣe é sọ síta. Ẹni ẹ̀ bá ti sọ fún wa nígbà tẹ́ ti mọ̀ pé irú ẹni báyìí ni wọ́n, ẹ̀ bá ti sọ, àbá tí a ṣe sanwó hall ni. Wọ́n bá sọ fún yín náà, ṣe máa gbàgbọ́? Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ojú clout chaser, ojú aláriwo, ojú oníwàhálà ni wọ́n máa fi ń wò mí.
Fi ń wo gbogbo àwọn èèyàn.
Mo kẹ̀ fẹ́ràn ẹ̀ gan-an.
Ẹ láìkẹ́ bẹ́ẹ̀.
Ah, ó fún mi lóore ọ̀fẹ́ láti máa farabalẹ̀ láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Ṣùgbọ́n ìyá wa, ẹni ẹ̀mí lẹ́yìn, ẹ lójú ẹ̀mí, ẹ lójú inú.
Ẹni ẹ̀mí làwà.
Mohbad, ọ̀rọ̀ ẹ̀ ò kúrò ńlẹ̀.
Kó lè kúrò ńlẹ̀, torí pé ìjà ayé lélẹ̀ ìtàdé ń jà ẹ̀. Olúwa ò dẹ̀ rán mi kí n bá wọn dá sí i.
Mọ́.
Nígbà tí mo fẹ́ sọ̀rọ̀, àwọn èèyàn ò jẹ́ ń sọ̀rọ̀. Ṣáwọn pé inú ẹ̀mí làwa wà, àwa ò rí gbogbo èyí tó ṣẹlẹ̀. Orí social media láti padà rí pa bókù sọ̀rọ̀ ni wá. Inú ẹ̀mí la wà. Àdúrà là ń gbà, àwa ò rí nǹkan kan.
But àdúrà yẹn náà, wọ́n fídíò yín live lẹ́ ń ṣe.
Live ni mo ṣe, nítorí gbogbo wa, bí mo ṣe ń lọ láti orí òkè kan sí orí òkè kejì sí orí òkè kẹta, mò ń jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ó yá o.
Ẹja lọ. Ọmọ ní ká gbàdúrà fóun, ṣe bó sáwá bá wa yìí.
Àdúrà yẹn lẹ̀yin ń ṣe ń gbà yẹn.
Abiyamọ Abiyamọ ló kan àwa. Àdúrà yẹn làwa mú láti ìpele kan sí ìpele kejì sí ìpele kẹta.
Nígbà yẹn.
Ńgbà tán dẹ̀ máa mú, tán máa gé, tán máa pín yẹ́lẹyẹ̀lẹ, abókù sọ̀rọ̀ náà sọ wá. Wọn ò fún wa lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀, a dẹ̀ dákẹ́. Ó ní eléré kan tó bímọ á ti tó ọdún kejì nísìnyí. Mo jókòó níjọ́ náà lọ́hùn, lÓlúwa sọ fún mi pé wọ́n ti dì nǹkan mọ́ oyún fún. Mo dẹ̀ mọ àwọn tó mọ̀ ọ́ dáadáa, mo dẹ̀ mọ̀ mí ní dárúkọ ẹ̀. Mo dẹ̀ gbé aago mi, mo pe àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tán jọ ń jẹ tán jọ ń mu, sọ fún lágbájá o, báyìí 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 lolúwa wí o. Tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́, tó bá rí àdúrà yẹn gbà, á làájá o. Ṣùgbọ́n Olúwa ní ó máa ṣẹlẹ̀. Èmi fúnra mi ò lórí ọ̀fẹ́ àti sọ fún Olúwa pé Olúwa Kó má ṣẹlẹ̀.
Kó má ṣẹlẹ̀.
Ó ló máa ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n á làájá. Òun kò fẹ́ kó mọ̀ pé Ayé ti di ẹrù mórí fún.
òun bẹ.
Nígbà tán pé tán sọ fún, kó gbà mí gbọ́. Níjọ́ tó di ọjọ́ tó fẹ́ bímọ, mo ṣe rí tí Olúwa bá ti sọ ọ̀rọ̀ kan fún mi, mo máa ń gba àdúrà, máa bá wọn máa gba àdúrà ẹ lọ. Mo wà nínú àdúrà, mo wà nínú àdúrà. Mo wá sọ fún mánéjà, mo ní lágbájá máa bímọ láàrin ìjọba ẹ̀ síjọba ẹ̀. Nọ́mbà bẹ̀rẹ̀ sí ní pè mí. Mo ní kò sí ní tá a ṣe. Mo ní ẹ jẹ́ kó máa nìṣó, a wà ń bí. Ó ní pásítọ̀ yìí kan náà tó popular, mo sọ fún bó ṣe máa rí rèé o, kò kẹyẹ, ó dé ẹ̀wọ̀n ẹ̀.
Ó ṣe kí ni?
Ó dé ẹ̀wọ̀n ẹ̀.
Ó lọ sẹ́wọ̀n?
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ìjọ wo ni? Aláṣọ funfun ni àbí aláṣọ ara?
Ẹ̀ṣẹ̀ rí, a ò sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí pé ká lè fi máa gain relevance àbí kán ba lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́.
Bọ́bọ́lọ́ ṣe rán yín ni.
Mo kàn ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún
Ẹ ti ẹ̀kọ́ tẹ̀ ń sọ, àfi ẹnu ẹ̀ jóná.
Èwo ni?
Ẹni tí Rótìmí Akérédolú, gómìnà.
Bólúwa ṣe sọ fún mi náà nìyẹn.
Ó lè ọ̀rọ̀ ọ̀hún sì ń já lẹ́dìí wọ́n o.
Ẹ ntọ́lúwa sọ ńjọ́ náà lọ́hùn ni pé òun lọ́ba tí ń san oore, ẹ̀dá kankan ò lè bá òun san oore òun. Ó lóun lolúwa tí ń san oore.
Ẹ̀dá kan ò lè bá wọn
Ẹ̀dá kan ò lè bá òun san oore òun. Bí ẹ̀dá bá ṣoore fún ẹ, bó o bá dúpẹ́, bí ọpẹ́ ò bá tó, fèyí tó kù lẹ̀ fún mi. Akérédolú ṣoore ni.
Fún ta ni?
Olúwa fún mi lóore ọ̀fẹ́ àti máa sọ yẹn fún yín. Oore ló sún débi tó wà yẹn.
Ló sùn lórí àkéte àìsàn.
Bẹ́ẹ̀ ni. N tó sì lè ṣe tí ó fi bọ́, Olúwa sọ náà, ṣùgbọ́n kò ní ṣe. N tó fi dárí èrò Ìbàdàn nìyẹn tí ó fi lè dé orí àga ẹ̀.
Oǹdó.
Ẹ jẹ́ ń padà sí ọ̀rọ̀ Mohbad. Ṣe rí, tí a bá fi ara balẹ̀ bí Olúwa ṣe da orílẹ̀-èdè wa níbi tá a da ara wa dé báyìí, a lè bọ́ o. Ṣùgbọ́n ṣe rí, àwọn ìṣòro wa, ó ti di script àti content, a ò fojú sílẹ̀. Ṣe rí àwa tá à ń pariwo yìí, kì í ṣe pa ní nǹkan gbà, kì í ṣe pa ń wá nǹkan. Omi ojú, omijé ojú wa ó ń ké tantan. True life story òun là ń rí. Olúwa ò sì ní sọ̀kalẹ̀, àwa lágbára wa là. Tí n bá sọ, bí wọ́n bá gbà á gbọ́, ó dáa o. Ṣùgbọ́n Olúwa ò ní kí n bẹ̀yàn kankan kó gbà mí gbọ́. Tẹ́mi bá ti ṣe nǹkan tí Olúwa fẹ́ tó rán mi, Olúwa lèmi jábọ̀ fún, kì í ṣọmọ ẹ̀dá. Mohbad ti wà níbi ìsinmi, ẹ gbọ́ mi dáadáa.
Ó ti sinmi báyìí.
Ó kẹ́ ń lọ ìpele ìrìn àjò ẹ̀ kejì. Ṣe bó lọ bó lóyún, kó jẹ́ kó lóyún wọnú òun, olóyún sá, ó kọ̀. Ká tó rí ọdún kẹta, ẹ kọ sílẹ̀, kẹ́ fi orúkọ mi tì, wọ́n máa bí ìran Mohbad.
Ságbo lé wọn àbí síbòmíì?
Ibòmíì ni, kò yálé mọ́.
Kò ya ọ̀dọ̀ bàbá àti ìyá rẹ̀ mọ́.
Kò yálé, kò ya ilé àti kò ya ilé mọ́, kò sẹ́ńtà bí ní sàkání wọn mọ́, kọ́kọ́ lẹ̀.
Ìyá wa ń gbà tó ti àwọn láǹfààní láti máa bá yín sọ̀rọ̀ àbí láti bá yín sọ̀rọ̀ nínú ẹ̀mí, ǹjẹ́ ó tiẹ̀ sọ ẹni tí Liam, ọmọ ẹni tí ń ṣe gan, torí nǹkan tá a bá mọ̀ láyé tá a bá dọ̀rọ̀ á rí.
Bí Liam ṣe wà yẹn o, àwọn èèyàn láti ṣọ́ra o.
Lórí ọ̀rọ̀ Liam.
Lórí ọ̀rọ̀ Liam, ọ̀pá àṣẹ kan ń bẹ lọ́wọ́ ọmọ yẹn.
Ọmọ yẹn náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kì í ṣọmọ lásán.
Ọ̀pá àṣẹ ń bẹ lọ́wọ́ ọmọ yẹn. Ṣe rí ọ̀rọ̀ Mohbad máa ń gbomijé lójú mi ní gbogbo ìgbà, nítorí bí àwọn ọmọ wa ṣe ń lọ nísìn, ẹ̀rù ń bà mí. Àwọn ọmọ wa ti di ọ̀gá wa, wọ́n ti mọ̀ jù wá lọ, wọ́n ń rìn síwájú wa, àwa wá di ẹni tó ń lé wọn mú lẹ́yìn. Òyìnbó á pè ní moral decadence. Àwọn ọmọ wa ò fẹ́ rìn mọ́, wọn ò fẹ́ ra eré làwọn ọmọ wa ń sá.
Wọ́n sáré, wọ́n Sáré ni. Ẹnìkan tiẹ̀ ló kánjú ọ̀la ni pé ká ní ò bá sáré ni, gbogbo àwọn tó lọ báyìí, àwọn lẹ́kọ́ mọ́ bọ́.
N tó ṣe ń wá àforíjì nìyẹn.
Ìyẹn Mohbad.
Tí ṣe ń wá agbára ibojì òkú. Òní sọ fún mi pé agbára ibojì òkú wà lọ́wọ́ mi. Mo ní mo mọ̀.
Nígbà yìí ní lọ́wọ́.
Mo mọ̀ dáadáa, agbára ibojì òkú Olúwa fún mi.
Ẹ kí ló ń pè lágbára bojì òkú?
Ọ̀rọ̀ ìjọ mi tún nìyẹn. Agbára ibojì òkú ń bẹ, ó wà dáadáa, àwọn tó ní sì ní.
Ní Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá yìí náà.
Tọ́lọ́run ṣẹ̀dá. Kódà ńjọ́ náà lọ́ngbà tá a lọ ta kúrò ní orí òkè bàbá Oyèlámì, mo wá ń sọ fún àwọn tájọ wà nínú mọ́tò pé bàbá ṣáà ti rí ibojì òkú kankan kẹjá yàbẹ. Wọ́n ní ó tí o, èmi ò tẹ̀lé ẹ lọ. Mo ní kí ló fẹ́ ṣẹlẹ̀, ẹnì ṣó ń bẹ̀. Bí mo bá ní kí n lo agbára ibojì òkú, á pe àwọn òkú, wọn á dìde, wọn á jà. Ní kíni? Nígbà tí ìyá ọkọ mi kúnjọ́ náà lọ́hùn, tí wọ́n ní wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ níyà tí ò sí ní tó ṣe, mo sọ fún Olúwa, mo ní Olúwa, bí màmá yìí bá máa dà mí láàmú, yóò padà sọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn ọmọ ìyá ọkọ mi wà ńbẹ̀, àtẹ̀gbọ́n àtàbúrò, àgbàdua. Wọ́n ní mo fún wọn da 8 níjọ́ kejì. Mo ní bẹ́ẹ̀ bá dúró tẹ́ fẹ́ gbádùn pé ọkọ ìyá ọmọ yín ti níyàwó, ẹ fẹ́ gbádùn, ẹ dúró. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ nẹ́mí láà, ẹ máa lọ kẹ́ padà wá.
Gẹ́gẹ́ bí Ìyábọ̀ àbí Yétúndé.
Nígbà tí ìyá ọkọ mi kú tán pè wá, nígbà tó máa dé láàárọ̀, wọ́n ti pè pé àdúrà ẹ ti gbà o, àdúrà ẹ ti gbà, ìyàwó láti àdúrà ẹ ti, kí ló ṣẹlẹ̀? Alájà ti kú o, ó kú ní after 4 to 6 nǹkan. Ẹ mo ní àdúrà wa gbà ni. Mo gbéra, mo sí àyà mi méjèèjì, mo sáde òkú yẹn, mo sì bá sọ̀rọ̀ gidi ní ọ̀pọ̀lọpọ̀.
Láì tí ìbò wọn mọ́lẹ̀.
Àwọn àdìbò aláàfáà wà lórí ìdúró gbogbo wọn. Èmi àti ẹ̀ àjọ ṣàyàdé àyà báyìí ni.
Mùsùlùmí lẹ́fẹ́ ni.
Mùsùlùmí lọ́kọ mi. Mo dẹ̀ gba àdúrà, mo dẹ̀ sọ̀rọ̀, mo dẹ̀ pa àṣẹ. Májẹ̀mú ń bẹ, ìdìdí sì ń bẹ. Kí la mọ Ọlọ́run fún tá a bá lè béèrè? Kí lọ gbé ọkùnrin tó lè bolúwa sọ? Mo wà ń bẹ̀ fún odindi wákàtí kan. Mo dẹ̀ dìde, mo wọ́n iyọ̀ sí i, mo ṣàdúrà fún, mo dẹ̀ lọ. Kí a tó rí báwo náà ṣe ń pe 14 ní Yorùbá.
14, ọjọ́ 14.
14. Mo ti ní oyún ní ìgbà 14, tí oyún yẹn dẹ̀ bọ́ lára mi ní ìgbà 14 pẹ̀lú ìbejì pàápàá. Tí mo dẹ̀ ní gbogbo result scan mi lọ́wọ́.
14.
Bẹ́ẹ̀ ni, Lẹ́yìn tí mo ṣe àdúrà yẹn tán, oṣù yẹn a parí ẹ̀, ta parí àdúrà tán, ta sin ìyá ọkọ mi lágbàdo òyìnbó lọ. Mo lóyún lẹ́sẹ̀kẹsẹ̀, oyún yẹn dúró ni mo bí ọmọ mi Àṣàbí. Kí n tó bí Àṣàbí, hospital tí mo ti kọ́kọ́ lọ ṣe scan ní Sùúrùlérè pé mo ní oyún, pé mo fẹ́ lọ ṣe pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Nígbà tí mo máa ṣe scan tán, tí wọ́n ní ká dúró de result, mo ní mo fẹ́ wá nǹkan jẹ. Wọ́n ní máa dúró fún bí 30 ìṣẹ́jú. Mo ní ẹ jẹ́ ń lọ kí n padà. Ní ìgbà tí máa padà dé tán, fún mi ní result scan, mo gbà, mo lọ́lé. Lẹ́yìn bí ọjọ́ 5 sí mélòó kan ní ọkọ mi ní result tó lọ ṣe dà ni mo fún. Ó ní orúkọ wo ni mo fún wọn. Gbà tí mo débẹ̀, òun lórí. Mo ní Adétóun lórúkọ mi, iṣẹ́ tí pààrọ̀ orúkọ fún mi ni. Ó ní gbà. Mo dẹ̀ wò, mo bá Àṣàbí Adéníyì. Ta ló kọ Àṣàbí sí scan? Mo ní mi ò mọ̀. Ṣó ti lọ bẹ̀rẹ̀? Ṣó gbé ìyá ọkọ ẹ lọ bẹ̀rẹ̀? Mo ní àjọ débẹ̀rẹ̀. Ní bá padà lọ síbẹ̀. Nígbà tí máa dé ibi tí mo ti lọ ṣe scan, mo ní ẹ jọ̀ọ́, ọmọbìnrin kan, ọmọ kan attend sí mi níjọ́ tí mo wá bí. Wọ́n ní ẹni irú bẹ́ẹ̀ òṣìṣẹ́ ń bí rí. Wọ́n ní kò sí irú èèyàn bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ ń bí rí. La bá bẹ̀rẹ̀ sí ní fà á lọ sọ́tún, wọ́n ní kò sí. Olúwa ní máa lọ́lé ẹ̀, kí ló ń wá kiri? O ti ń túṣẹ́ Olúwa wò.
Allahu Akbar.
Ẹsẹ̀kẹsẹ̀ ni mo gba ilé mi lọ. Nígbà tí mo tún máa ṣe scan lẹ́yìn bí oṣù 4 lẹ́yìn yẹn, ọjọ́ ìbí ìyá ọkọ mi ní ọjọ́ ìbí, ọjọ́ ẹ̀bí tí máa bímọ, June 20. Ó ti ń jọra wọn jù.
Tó túmọ̀ sí pé ìyá ló padà wá.
Ìyá ń dé, ìyá ti dé.
Gbogbo ẹni tí ẹ wá káàkiri àgbáńlá aṣọ àlórí ètò pẹ̀lú ìyá wa Just Adétóun. Ẹni mùsùlùmí lẹ fẹ́, pẹ̀lú agbára tọ́lọ̀ ń fún yín, òye ìmọ̀ nílànà ti Kìrìsìtẹ́nì, bó lẹ ṣe ń mánéjì ilé inú ilé, bó lẹ ṣe ń kún yín lọ́wọ́?
Mo fẹ́ mùsùlùmí, kò dí mi lọ́wọ́. Àwọn nǹkan tó máa ń dí mi lọ́wọ́ nú ẹ̀mí, mo ti ṣàlàyé fún ọkọ mi. Bàbá jọ lọ ń gbàdúrà jọ lórí òkè náà ni.
Á tẹ̀lé yín lọ.
Dáadáa, lọ́pọ̀lọpọ̀, láì mọye ìgbà.
Inú àwẹ̀, ta ní dáná sáré fún wọn?
Èmi ni mò ń dà ọbẹ̀ kan ojúmọ́ kan ni, èmi ni mò ń dà.
Ṣẹjọ́ ń gbà lọ́nà àbí wọ́n ń gba tiwọn?
Wọ́n ń gba tiwọn, èmi náà ń gba tèmi. Bọ́kọ mi bá ń fọwọ́ kún mi nú àdúrà, èmi náà fọwọ́ kún wọn nú àdúrà.
Support wọn. Màmá, ẹni nínú ìrìn àjò yín, ẹná ti mú yín lọ sọ́dọ̀ sínágọ́gù rí?
Bẹ́ẹ̀ ni, mo ti gbé bẹ̀rẹ̀.
TB Joshua.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Irú ẹ̀wò ni TB Joshua tẹ́yìn mọ̀ táwa ò mọ̀?
Ṣe rí, Pásítọ̀ TB Joshua ò kọjá gbogbo wa yìí náà lọ. Àwọn kò jẹ́ ẹni ẹ̀mí Ọlọ́run tó farapamọ́ lọ́pọ̀lọpọ̀.
Èèyàn Ọlọ́run ni.
Mo kéré gan nígbà tí ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ pé èèyàn Ọlọ́run ni. Tá mọ̀ èèyàn Ọlọ́run, ta ni ò mọ̀ èèyàn Ọlọ́run? Ṣáwa jẹ́ bí Ọlọ́run? Bọ́n máa sọ fún yín pé Just Adétóun wòlíì ni, ẹ ní kọ́kọ́ wọ ẹ̀gbẹ́, kẹwo wájú, kẹwo ọ̀tún. Olúwa dá wa ní ìyàtọ̀. Ń dà wá láàmú lórílẹ̀‐èdè ayé wa ni pé àwa èèyàn máa ń nígbàgbọ́ pé tán bá ti pè ẹ́ pé èèyàn Ọlọ́run ní lágbájá báyìí, báyìí ló ṣe gbọ́dọ̀ rí, báyìí ló ṣe gbọ́dọ̀ ṣe. Tán bá ní mùsùlùmí tó òdodo ní ẹ, báyìí ló ṣe gbọ́dọ̀ múra, báyìí ló ṣe gbọ́dọ̀ wọṣọ, báyìí ló ṣe gbọ́dọ̀ ṣe. Mo gbé pẹ̀lú Pásítọ̀ TB Joshua, èèyàn tí ò ní wàhálà ni wọ́n. Mo kéré ńgbà yẹn gan o. Mi Ṣé mo ti kọjá 8 to 10 years ṣá.
Bí ọmọ ọdún mélòó? Wọ́n á lọ sọ yín síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wà nílé ìwé yín?
Iléèwé, ah, daddy mi ò ro ti iléèwé ńgbà tí mo lọ́dọ̀ Pásítọ̀ TB Joshua o.
Nǹkan tọmọdé yìí ń rí yìí.
Wọn ò eléyìí kọjá iléèwé. Mi ò, daddy mi ò rí gbogbo yẹn rò ńgbà yẹn pé n tó ìlànà èrè.
Gbogbo ìtàwọn èèyàn máa ń gbé káàkiri ẹ, ó ń ṣe kíní kan, ẹ̀mí kíní kan ló ń lò, kíní kan ló ń lò, ó ń bọ́ ọmọ ìjọ ṣe kíní kan.
Oníkálukú á sọ tiẹ̀.
Ìyẹn ń
Ṣùgbọ́n ìdájọ́ wà láàrin òun àti Ọlọ́run. Tí Ọlọ́run bá fún ẹ ní kékeré tó bá fi kún, tọ́lọ́run bá fún ẹ ní ńlá tó lò ó, tọ́lọ́run bá rán ẹ tó jẹ, ìyẹn kù ìwọ àtẹlẹ́dùà.
Àtọlọ́run.
Ó kọjá ìmọ̀ òye ẹ̀dá kankan.
Ìrìn àjò tí wọ́n ń bá bọ̀ yìí, ìjọ òní má ní gbàgbé, ìjọ òní inú yín dùn, ìjọ òní gbogbo ẹ̀tẹ̀ ìfẹ́ sùn ipa à ń jíṣẹ́, à ń ṣe gbogbo ẹ̀, à ń tó tiẹ̀ wà rí?
Dáadáa, nígbà míì Ó máa ń èèyàn ẹlẹ́ran ara lèmi náà. Mo dẹ̀ fẹ́ràn kí n máa wà nú ẹ̀mí ju kí n máa wà láàárín àwọn èèyàn lọ. Torí ẹ̀ ni mi ṣe kí ẹ̀ ní rí mi ní gbogbo ibikíbi lẹ ti máa sọ pé ẹ ti ń rí mi. Ṣùgbọ́n nígbà mi ó máa ń tara máa ń dé bá wa. Nígbà mi ti bá wo gbogbo báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ mi tán máa ń ṣe mi, ìyẹn nìkan ni mi kò jẹ́ nǹkan kan sí mi. Ṣùgbọ́n tó bá ti ń ta bá àwọn ẹbí mi àbí àwọn kọ́sítọ́mà mi, iṣẹ́ oúnjẹ ọmọ ni mò ń tà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ gbàgbọ́ nú iṣẹ́ mi. 16 years tí mo ti ń ṣe é nì.
Iṣẹ́ oúnjẹ ọmọ wo?
Iṣẹ́ ọmọ, I'm a pediatric nutrition consultant.
Nìyí.
Mo ń ta oúnjẹ ọmọ, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ àti jẹ àti mu, àlàáfíà olóyún, nǹkan lè jẹ, nǹkan lè ṣe. Òyìnbó pè ní nutrition and wellness.
Ẹni tó ń wọ́ ọmọ, tó ń wóyún náà ńkọ́?
Gbogbo wọn náà, OBGYN nutrition lòyìnbó ń pè yẹn. Iṣẹ́ wa náà ṣe ni.
Ó ṣì wà ní.
Bá ṣe máa, kí lẹ máa jẹ, kí lẹ máa mu, kí lẹ máa ṣe báyìí ní kẹ́ ṣe ṣe, gbogbo yẹn náà a máa ń tọ́ wọn sọ́nà.
Ẹni tó bá nílò irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀, bó ló fẹ́ kàn sí ká fẹ́ láǹfààní yẹn?
Mo ní business babyology, mo ní business babyology, mo ní clinic, babyology clinic.
Orí ìkànnì wo, ìkànnì wọn máa tẹ̀?
Mo ní ṣọ́ọ̀bù káàkiri. A ti wà ń díṣẹ́ kí social media tó dé. Babyology wà lọ́rẹ̀gún ní Ìkẹjà, ó wà ní Lẹ́kí, a ní ní Sùúrùlérè ńgbà kan, a ní Lógùdù, a ní káàkiri. Kì í ṣe Just Adétóun ló jẹ́ káwọn èèyàn mọ̀ wá.
Láti ọ̀dọ̀ ọ̀gá wa pátápátá, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Concepts, wọ́n ní kí a kẹfẹ́ lè bá wọn pé tó.
Tóyìn Vehicle la gbélé yìí.
Ẹ mọ̀ ṣe é, Mi o.
Tóyìn Vehicle la gbélé. Ayérayé Ọlọ́run sí Yéṣu. Ẹ máa máa ṣeun mi, ẹ máa ṣeun mi, ẹ máa ṣeun mi.
Ẹ mọ̀ gbé lórí.
Ẹ máa máa ṣeun mi, ẹ máa ṣeun mi, ẹ máa ṣeun mi.
Ọlọ́run ni.
Ẹ pọ́n mi lé, ẹ tún wò mí dáadáa. Olúwa pọ́n yín lé.
Àmín.
Iṣẹ́ iléeṣẹ́ yín ò ní jábọ́.
Àmín o.
Ẹ rí bí mo ṣe ru kíní sí orí. Ah, Ọlọ́run ìpè 1930 kò ní gbé yín léjìká, yóò ru ọ̀rọ̀ yín sórí.
Amen.
Ẹni bá wá lóun fẹ́ dojú ogun kan yín, alágbára tó ní ìpìlẹ̀ májẹ̀mú yóò dojú kọ wọ́n.
Amen.
Ẹ mọ̀ lọ sókè o.
Àmín.
Ẹ mọ̀ ga o.
Àmín o.
Ìjì ayé ò ní gbé yín lọ o.
Allahumma àmín.
Ọwọ́ ayé ò ní ka yín.
Amen.
Ipa ayé ò ní borí yín.
Amen.
Wọn ò ní fẹjọ́ yín sùn òníkà.
Àmín Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ ló ṣe rí.
Amen.
Ní orúkọ Jésù ní agbàdúrà.
Àmín.
Jẹ́mi wo ètò kan bàbá àṣàbí ń bẹ̀, ẹja máa sọ̀rọ̀ wa lọ́nà.
So ìyá wa, ohun tá à ń gbọ́, a mọ̀ pé Ìyábọ̀ Òjó ní Ìyábọ̀ Òjó lẹ́sẹ̀ pé mọ̀ dáadáa, ẹni bíi àǹtí ni sí yín àbí àbẹ́gbọ́n?
Ìyábọ̀ Òjó jẹ́ ẹ̀gbọ́n sí ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n sí ẹ̀gbọ́n.
Ìyábọ̀ jẹ́ ọ̀rẹ́ sí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé. Gbogbo ọ̀wọ̀ tí mo bá dẹ̀ fún ẹ̀gbọ́n mi ni mo fún Ìyábọ̀. Yóò túmọ̀ sí pé ìbájọṣepọ̀ tó wà láàrin mi àti Ìyábọ̀, ọlá ẹ̀gbọ́n mi ló ń jẹ. Kì í ṣe pé nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ mi. Ó ti ṣoore ní kínkínní.
Fáǹtì yín.
Wọ́n ti jọ ṣọ̀rẹ́, wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mu, wọ́n ti jọ gbára wọn ní ìgbà òjò àti ìgbà ẹ̀rùn. Tí Ìyábọ̀ bá pè mí, máa jẹ, máa dá lóhùn.
Oníyàtà ni sísá yín ni?
Sísítà mi èso ní tíátà o. Kì í ṣèdí tíátà nìkan náà ni Ìyábọ̀ ti mọ àwọn èèyàn.
Ẹ bọ̀, ẹ̀yin náà ẹni wọ́n ti pè yín sínú fíìmù kan rí tẹ́tí fi rí.
Tóyìn Láwà ní Ah, wọn ò padà release fíìmù yẹn náà jọ náà lọ.
bí mélòó ṣe á ṣe? Ẹ sì ṣe mí àbẹ ṣe mí.
Ah, Tóyìn Abraham tún ti gbé mi lọ location. So ṣùgbọ́n gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mo dúró, mo ti dúró láyé mi.
Ohun tá a ń gbọ́ ni pé wọ́n ní Princess àti Ìyábọ̀ wọn ló ń jà. Ṣé lè ṣó tiẹ̀ ó wọ́n ní bí bàbá tí bàbá tó ti wọnú gálọ́bà ìgbàgán ni wàhálà ti bẹ̀rẹ̀ láàrin àwọn méjì yẹn náà. Ṣé ẹ mọ̀ ẹ mọ̀ sílẹ̀?
Ṣé mọ̀ pé wọ́n ti jọ ń ṣọ̀rẹ́ wọn kémi tó mọ̀ wọ́n. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó yé yín ni pé tí ìjà bá wáyé láàárín àwọn ọmọ ẹ̀dá, kì í ṣe nǹkan tójú òrìrí. Ẹ̀yin lẹ mọ̀ tó so yín pọ̀, ẹ̀yin lẹ mọ̀ àǹfààní tẹ́ ń jẹ láàárín ara yín. Tí àǹfààní bá sì wà, tí ọ̀rẹ́ bá ṣe é ṣe, ẹ máa ṣe lọ. Tí àǹfààní ò bá sí, tí ọ̀rẹ́ ò bá ṣe é ṣe, kó ní kálukú wà lálàáfíà. Ìyẹn ẹ ṣe bàbá.
Orin tẹ wá ń kọ́ ń kọ́ ṣẹṣẹ rẹ́kọ̀dì ṣe album mélòó lẹ ti ṣe?
Ah.
Àbí kí ni káwọn èèyàn máa retí?
Bí mo bá kọrin, màá ní orin tó 100 o. Olùfijì, Calvary, eléyìí tí ó jáde lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Tó wà ń ta.
Gbẹ́bẹ̀ mi.
Bẹ́bẹ̀ mi Olúwa. Tó ẹ̀wọ̀n àti ẹ̀ tí wà káàkiri àgbáńlá, ẹ ṣeun ṣeun, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ìyá wa pàtàkì Just Adétóun.
Ẹ̀ṣẹ̀ mi ò mọwọ́ rẹ̀ wò, Má jẹ́ kó jà mí, Ọlọ́run mi o. Ẹ̀ṣẹ̀ mi ò mójú rẹ̀ o, má jẹ́ kó gbé mi mì o.
Àmín Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ tí a mọ̀dí rẹ̀ o, má jẹ́ kó kó bá wa o.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Má rèé ní má ṣe gbẹ̀bẹ̀ mi o, Ọlọ́run mi. Ẹ̀ṣẹ̀ tẹ́ ò mọ̀wẹ́ ò ní kó bá yín.
Àmín Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ tẹ́ ò rí díẹ̀ kò ní gbé yín mì.
Allahumma àmín.
Ẹ̀ṣẹ̀ tẹ́ ò mojú ẹ̀ kò máa ní sọ yín sí agbada o.
Àmín Ọlọ́run.
Olúwa májẹ̀mú ni màá ré ni màá sè ó ní ẹni tó bá ti béèrè wàá jánúde yẹn. Ogun ìdílé, ogun ìyá ni, ogun ojogún lọ́wọ́ ìyá, ogun ojogún lọ́wọ́ bàbá ni.
Àmín Ọlọ́run.
Tó bá ti lè rí àdúrà yẹn gbà, màá ré ni màá sè gbẹ́bẹ̀ mi.
Àmín Ọlọ́run.
Olúwa ti ṣílẹ̀kùn rẹ̀ láti gbọ́, yóò gbẹ́bẹ̀ wa.
Àmín Ọlọ́run. Tó kò ní jù báyìí lọ, ẹ jẹ́ kí a máa fi èyí ká máa fi ṣe lọ́nà, a ó fi kọ́ síbí ní òní o. A tún padà bọ̀ ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọ ọba ní sàárẹ̀ olú, ọmọ àjàlá ní ọmọ àjàlá ọ̀sọ̀, ọmọ ajíkànjẹ Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkù sàárẹ̀ òjìnà o. Ẹjá lọ sílé bàbá mi lálẹ́gbọ́ ọ̀yà. Ó dàbọ̀.